Assalamu alaikum ẹ̀yin tèmi, ṣàlàáfíà lẹ wà gẹ́gẹ́ bí èmi On Point by Two ṣe wà lénìí. So anytime tẹ́ bá wò mí, mo ní ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Thank you for always watching me. Ọwọ́ yín ò ní kan ìsàlẹ̀ àpò. Thank you always for your gifts, for buying my herbal products, for everything. So lórí títẹ̀ ní o ní pé wọ́n ní èèyàn tá a bá ṣe lóore tí ò bá dúpẹ́, bíi pé ọlọ́ṣà kó èèyàn lẹ́rù lọ ni. So mo fi opportunity, mo fi sọ wípé thank you, thank you, thank you, thank you so much. Ẹ̀yin náà ní gbogbo bó ṣe ń ṣẹlẹ̀. So kọ́lọ́un ṣàánú fún wa. Nǹkan tá à ń jẹ, nǹkan tá à ń mu, atẹ́gùn tá à ń mí sí, everything is polluted. Òun ló fà tó jẹ́ pé a need láti lo 1 or 2 hours so that kí ara ṣe dáadáa bẹ́ẹ̀. A need láti mú lò nítorí ẹ̀ la fi sọ wípé tiwa yìí, process ni, bit by bit everything máa wà okay. That is it. Nínú tìbílẹ̀, nínú káyámátá, that's it, everything máa dẹ̀ jí pépé. So lórí ti tèmi ní tí mo fẹ́ sọ fún yín ni pé oríṣiríṣi obìnrin tó wà àti bí wọ́n ṣe ń respond sí ìbálòpọ̀, òun ni mo fẹ́ sọ lénìí. Ṣó yé yín? Ẹ rí àwọn obìnrin míì, wọn ò mọ̀ ń pa ẹ̀ bẹ́ẹ̀. Tí wọ́n bá fẹ́ wọn, wọ́n ready láti kọ́, wọ́n ready láti mú lò, wọ́n mọ bí wọ́n ṣe máa apply. At the end of the day, àwọn gan lè wá jẹ́ expert. Ẹ ra àwọn míì tó yẹ pé wọ́n ti mọ̀ ọ́, àwọn gangan ni teacher, but wọn ò ready láti ẹ̀ fi jẹ́ kí inú ọkọ wọn dùn. Gbogbo bá a ṣe ń pariwo yìí, wọ́n ó gbọ́ náà ni wọ́n ó gbé sẹ́gbẹ̀ẹ́ kan, wọn ò ní mú lò at all, maybe because they are too busy studying, they are too busy doing business, àbí bóyá wọ́n tiẹ̀ wà rigid, ara wọn ò kí ń jí pépé, ara wọn ò kí ń mú. Fún àwọn obìnrin bẹ́ẹ̀ yẹn, mo ní ẹ kàn sí wa fún ká ta herbal aya káyámátá fún irú obìnrin bẹ́ẹ̀ yẹn, kára rẹ̀ balance up. So èyí káyámátá, ó máa help like bí hormone ní láti build up hormone. Bẹ́ẹ̀ mo ti sọ fún yín pé basically nípa pé ìyẹn ní good stimuli, ìyẹn respond fún ìbálòpọ̀, gbígbádùn ni, kì í ṣe oògùn abẹnú gọ̀ǹgọ̀ bẹ́ẹ̀ yẹn kan ṣe ń misquote ẹ̀. Then àwọn obìnrin míì wà tó jẹ́ wípé àwọn gan teacher ni wọ́n mọ̀, they are ready to learn more, they are ready to make their husband láti enjoy wọn. Irú obìnrin wo ni ìwọ jẹ́ náà dé ọkọ? Ṣé ọkọ obìnrin tó jẹ́ pé wọ́n kàn fẹ́, bí wọ́n ṣe fẹ́ tán, ó ti di ṣàmúṣàmù, ó ti di ṣàmúlámà, ó ti di gbàǹbólàbólà, ó ti jẹun gbàgbé everywhere, everywhere ti ó ti sanra jù, ẹ ò ní activeness. Ẹ̀yìn èèyàn, ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Ibi tí mò ń lọ ó sì pọ̀ pọ̀pọ̀. Ibi tí mò ń lọ, ìbálòpọ̀ tó máa jẹ́ tí wọ́n fi ń gbádùn ọkọ àtìyàwó ni. Àwọn obìnrin, bí wọ́n ṣe ń respond ó yà ọ̀tọ̀ọ̀tọ̀, bí wọ́n ṣe máa ń gbádùn ọkọ ó yà ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ̀yin kan ẹ fẹ́ kí obìnrin yín dà bẹ́ẹ̀, ẹ mọ̀ bí wọ́n bẹ́ẹ̀ ṣe ṣe. Ẹ ní láti understand ìyàwó yín. Àwọn obìnrin míì wà tó jẹ́ pé ẹ ní láti gbé ibi waist wọn sókè, kẹ́ ẹ máa fi nǹkan ọmọkùnrin oko okó yín, kẹ́ máa fi bíi rotation up and down, downwards, sideways, kẹ́ máa fi ṣe fún wọn, kẹ́ máa rò bí ẹni pé ẹ̀ ń gúnyán, ẹ̀ ń ro àmàlà. Bí àwọn obìnrin kan ṣe fẹ́ sí nìyẹn. Àwọn obìnrin ẹ̀ ní èdè lóyìnbó, à ń pè yẹn ní angling, something like that. Bí wọ́n ṣe ń pè wọ́n lédè lóyìnbó nìyẹn. So yé yín, àwọn obìnrin míì, wọn ò fẹ́ kẹ́ ẹ wọlé tán kí wọ́n tó di pé wọ́n dà. Àwọn obìnrin míì fẹ́ kẹ́ ẹ dúró síta níbi téńté. Tẹ́ bá dẹ̀ dúró síta, tẹ́ fi nǹkan ọmọkùnrin yín ibi cap yín, torí Ọlọ́run jogún cap tó dáa fáwọn ọkùnrin míì tí wọ́n ń gbé ẹ rò pé bóyá act kan ni. Tẹ́ bá ti wọlé tó ti kọ́, tẹ́ fọwọ́ síbi orí, àwọn obìnrin míì wọ́n á tètè dà. Mi ò wá láti wá ṣe something bẹ́ẹ̀, láti wá explain ní bẹ́ẹ̀ kẹ́tẹ́ kẹ́lẹ́ bá identify àwọn èèyàn tí ìyàwó yín jẹ́. Àwọn obìnrin míì wà tó jẹ́ pé àfìgbà tẹ́ bá wọlé dáadáa, tẹ́ wọlé dáadáa, tẹ́ ẹ̀ kan bí kókò sá tó wà nù yẹn kó tó di pé wọ́n dà, kó tó di pé wọ́n dà. Àti bá dẹ̀ ń ṣe lè, ẹ ní láti fọwọ́ síbi orí ọyàn náà bẹ́ẹ̀, make sure pé ẹ máa wọlé. Òun ni wọ́n àwọn ní èdè òyìnbó ń pè ní shallow. Ṣó yé yín? 85% àwọn mìíràn wọ́n like eléyìí. Àwọn míì wà tó jẹ́ wípé ọwọ́ Ọwọ́ ni wọ́n á fi dà, ọwọ́ nìkan lọkùnrin ni wọ́n need tán máa fi dà. Kì í ṣe pé bóyá ẹ nílò nǹkan ọmọkùnrin náà o, bẹ́ẹ̀ láti fi jẹ́ kí wọ́n dà, ọwọ́ lẹ máa lò. Irú àwọn obìnrin tó like ọwọ́ yìí ni àwọn obìnrin tó jẹ́ wípé they are always lonely. Àwọn ni wọ́n bára wọn ṣe, wọ́n ti máa ń dà pẹ̀lú ara wọn. Torí àwọn ọkùnrin, àwọn obìnrin, okó, nǹkan ọmọkùnrin díẹ̀, okó díẹ̀ lẹ máa lò. Ọwọ́ lẹ máa fi ṣe fún wọn tí wọ́n máa fi dà. Irú àwọn obìnrin yìí wọ́n lè dà lẹ́ẹ̀mẹrin. Bẹ́ẹ̀ ọwọ́ náà ni, ọwọ́ lẹ máa fi hit that particular place tó jẹ́ pé ó ń dùn mọ́ wọn. Ẹ ní láti wá pé ibo ló ń dùn mọ́ jù. Àwọn kan sọ wípé túláàsì nìkan, spot tí wọ́n ń pè ní G yẹn, ẹ gbọdọ̀ locate ẹ̀. Àwọn obìnrin míì, ẹ need láti débi G spot yẹn kó tó di pé àwọn obìnrin yẹn dà. Àwọn tí wọ́n ń dà yẹn, wọ́n ti mọ̀, ó easy fún àwọn because wọ́n ti learn act yẹn. Wọ́n ti learn act yẹn tẹ́lẹ̀. So ẹ need láti sọ pé bóyá ẹ fẹ́ bínú sí irú àwọn obìnrin yẹn. Àwọn obìnrin mìíràn dẹ̀ wà tó jẹ́ pé nǹkan ọmọkùnrin yín, ṣó yé yín, orí idọ̀ ni wọ́n máa fi ra. Orí idọ̀ ni wọ́n máa fi ra, ẹ dẹ̀ máa fọwọ́ tẹ̀ wọ́n ní orí ọyàn tí wọ́n á fi dà. Ẹ ní láti identify pé irú èwo ni ìyàwó mi jẹ́. Àwọn tó bá ti bá ara wọn ṣe yẹn, àwọn ti ní knowledge yẹn. Àwọn ni mo fi sọ wípé àwọn kan wà tó jẹ́ pé wọ́n kọ́, wọ́n ti ready láti kọ́ sí, láti fi tẹ́ ọkọ wọn lọ́rùn. So ìwọ tó bá jẹ́ wípé o wá jẹ́ ọkọ nísìnyí, tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ dìde lórí ìyàwó rẹ, ó wá ká ìyàwó rẹ mọ́ kọ́nà pé ó ti ń fọwọ́ rẹ̀, ó fọwọ́ ara rẹ̀ ṣe. A jẹ́ wípé àwọn obìnrin tó máa ń wà lonely, tí wọ́n máa ń bára wọn ṣe, ó fẹ́ dàbí, ó lè ti dà pẹ̀lú ẹ̀ o, but ó fẹ́ dàbí ẹ̀mẹrin. Because àwọn tó máa ń bára wọn ṣe yẹn, àwọn tó bá good, àwọn category tí wọ́n kọ́ máa ń good yẹn, àwọn good débi pé wọ́n lè dà lẹ́ẹ̀mẹrin. So ìwọ ọkọ sì ní o lè ní sùúrù pé wàá wà ń bẹ̀ pé kí wọ́n dà lẹ́ẹ̀mẹrin, because ọwọ́ ni wàá lò láti get target yẹn. Ọwọ́ ni. Ọwọ́ lè máa ro ẹ̀ náà. So wọ́n á fẹ́ kó tí wọ́, àwọn ti wà carried away, wọ́n ti gbàgbé. Tó bá rí ìyàwó ẹ̀ tó ń ṣe bẹ́ẹ̀, kò ní ìdí kó bínú ju pé òun ti wà use mọ́ pé kó mọ̀ pé kò í ṣe pé bóyá ó wà possess. Bó ṣe máa ń gbádùn rẹ̀ nìyẹn. But ẹ̀yin obìnrin tí ẹ bá fà lára nínú kíni, tí ọkọ yín bá ti wà nílé, ẹ mọ̀ pé ọkọ yín wà nílé, ẹ má jẹ́ kó feel bad. Ó máa dàbí ẹni pé àbí she's possessed, àbí kò í tó. Àwọn míì gan wọ́n ti rò ó pé bí ẹni pé ìyàwó wọn ń yàn ló ti gbádùn kíní yẹn jù. It is not that. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé loneliness, obìnrin tó bá wà active, tó wà active, tó dẹ̀ wà lójú, tó dẹ̀ fẹ́ràn ọkọ, tó dẹ̀ fẹ́ yàn àlè, tó dẹ̀ miss ọkọ, definitely ó máa máa ṣe irú one or two eléyìí. But ẹ má ṣe, ẹ bára yín tẹ̀ tó máa fi wá di problem sí yín lára. Tó bá ti di pé ẹ identify pé ọkọ yín wà nílé, ẹ ń ṣe, ó ti di problem nìyẹn. Ẹ ń ṣe, ẹ ń ṣe kí ni ẹ fẹ́ kí wọ́n bá yín sùn débi pé kò tiẹ̀ sọ́mọ ńlẹ̀, ó ti di problem nìyẹn. Ẹ ní láti identify pé irú èwo ni, irú èwo ni. Àwọn obìnrin míì wà tó jẹ́ pé wọ́n learn débi pé nǹkan tí wọ́n bá wọn rá, tí wọ́n fi bá wọn tẹ̀ yẹn toy, òun ni wọ́n máa fi ń dà. Òun ni wọ́n máa fi ń dà. So ó ní láti, so ìwọ tó jẹ́ pé ìyàwó ò sílé, ìyàwó ẹ̀ ti wà use mọ́ gbogbo irú àwọn toy hand báyìí. Ó wá rò pé okó rẹ̀ nìkan lè jẹ́ kó dà. Rárá, okó ẹ̀ nìkan lè jẹ́ kó dà. Ìwọ tí ìyàwó ẹ bá ti wà pẹ̀lú used to toy, either wàá join ẹ̀ pẹ̀lú toy, àbí ìyàwó ẹ̀ ti wà pẹ̀lú, ó ti wà used mọ́ ọwọ́, wàá join ọwọ́ pẹ̀lú ẹ̀, pẹ̀lú nǹkan ọmọkùnrin yẹn, òun ni á fi dà. Òun ni á fi dà. Ẹ dẹ̀ rí pé tóbìnrin bá dà lẹ́ẹ̀kan, ibi ojú ibi tó ti dà yẹn, tó bá fẹ́ dà sí, ibẹ̀ lẹ ti máa continue láti máa hit pẹ̀lú ọwọ́ yín. Bẹ́ẹ̀ nǹkan tó dáa jù ni pé tẹ́ bá ti pé obìnrin ti fẹ́ dà, tẹ́ bá ti lu ọwọ́, tẹ́ bá ti pé obìnrin ti fẹ́ dà, ẹ kàn sáré fi okó sí ni. Ó kàn dà, ó máa, inú, ẹ máa wà ń bẹ̀. Kò ṣe pé àgbà tẹ́ bá wọ̀ tán o, ẹ kàn wọ̀ bẹ̀ díẹ̀, dédé ibi side ibi G yẹn, ibẹ̀ lẹ máa dúró. Ó máa sharp sharp, ó máa kígbe ni, ara ẹ̀ dẹ̀ máa wálẹ̀. Obìnrin sì lé oore ọ̀fẹ́ láti tún ṣe sí i. Bára obìnrin ṣe rí nìyẹn. Bára obìnrin ṣe rí nìyẹn. Tó bá wá di pé wá ṣe, ó lè tó bí like 2 days or 3 days kára rẹ̀ tó pick. Ìyàtọ̀ tó wà láàárín ọkùnrin àti obìnrin nìyẹn. So mi ní sọ ju bẹ́ẹ̀ yẹn lọ. O ní láti identify ìyàwó rẹ pé mo fẹ́ kó dà, ó lè jẹ́ pé ìyàwó rẹ need ọwọ́. Àwọn míì ọwọ́ nìkan, àwọn míì kíní yẹn, nǹkan ọmọkùnrin àtọwọ́ tó yé yín. Àwọn míì dẹ̀ ní ó easy fún àwọn míì. Àwọn míì ẹ lè mọ wò wọ́n lásán kí wọ́n dà. Àwọn míì ẹ lè mọ kí oníkálukú, ẹ ní láti identify. Oríṣiríṣi obìnrin ló wà pẹ̀lú bí wọ́n ṣe ń respond sí ìbálòpọ̀. Mo believe you understand. This is just like awareness nítorí àwọn kan tó ń ṣe wrongly. Mo fẹ́ kí ìyàwó mi dà, mo ṣe, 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 ṣe. Identify báwo ló ṣe fẹ́ sí. This is On Point by Two, using my words for others.